Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àmín. Mo tún fẹ́ sọ̀rọ̀ lórí èèyàn kan lórí post tí mo ṣe láàárọ̀. This lady, ó wá ṣe síbẹ̀ mi mo bọ̀, bóyá kí n lọ wá wá mi mọ. Wow. Ṣé ẹyọ kan lèèyàn lè ṣe ni? Mi mọ, mi mọ. Okay, anyway, màá wá post yẹn. That is it, mo ti rí bẹ́ẹ̀ yẹn. Now I want to talk about this lady. Ó ń jẹ́ Ayọ̀délé Ọmọwùmí. Láàárọ̀ yìí, I came out and I talked about Bukola Jesse, how strong she is, how the Lord will elevate her, how the Lord God Almighty will be with her son. Whatever is happening to her son is a stepping stone for greater height for him in the mighty name of Jesus. So this person came, and I don't normally do it. I do this. I think this is the second time I will do it since I've been on Facebook since 2007. Not 2017, 2007. Làwa ti ń post, la ti ń sọ̀rọ̀, la ti ń write ní orí Facebook 2007. So what did she write? She said, "So why don't you come out to support Osha when her daughter was brought out? Instead, you went to court to witness against her." N ta ṣe máa ń sọ fún yín nìyẹn. Tí ẹ bá mọ nǹkan kan, just keep short. Number one, you insinuated rubbish. I can come out and support anybody I like. Ayọ̀délé Ọmọwùmí, you don't have the right to come and tell me ẹni tí mo fẹ́ support. Nítorí pé orí ẹ ò pé. Tí orí ẹ bá pé, ò ní wá kọ nǹkan tó kọ síbẹ̀ yẹn. Number one, I don't answer fake profile, but mo kàn fẹ́ fún àwọn ẹ̀yin tí ẹ bá mọ̀, tí ẹ bá mọ̀yàn, don't come to somebody's post and write anything. Rather, tí nǹkan tẹ́ni yẹn bá ń sọ tí ò bá bá ẹ lára mu tàbí tí ò bá understand yẹ, walk away. Must you comment on other people's posts? Why don't you come out to support Osha? Who the hell are you to tell me who to support or who not to support? Comma nìyẹn. When her daughter was brought out, her daughter was not brought out. Osha's daughter was not brought out. Instead, Osha's daughter came out by herself to come and tell the world how she's feeling, what she went through, what is happening to her, what her predicaments are. Nobody brought Osha's daughters out. Stupid idiots. Can you listen? Can you hear? Osha's daughter came out on TikTok, and she also came out, or somebody shared it on Facebook. So who brought her out? Ẹ̀yin tí orí yín ò pé, ẹ̀yin ọlọ́pọlọ dídú, ẹ̀yin tó jẹ́ wípé ayé yín ti polúkúrúmuṣu, ẹ̀yin tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá ń ṣe ó máa ń dàrú mọ́ yín lójú ni, ẹ mọ̀ bọ́dọ̀ yín ṣe rí, ọ̀nà ò lè là fún yín. So why don't you come out to support Osha? Are you crazy? Are you for real? Irú àwọn èèyàn báwo, irú ẹ̀yin olórí burúkú wo leléyìí ná? Ṣé ẹ̀yin tẹ́ wà tẹ́ tí wọ́n ń fún ní give away, tó ń ra data fún yín, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ Ayọ̀délé Ọmọwùmí, ṣé irú ẹ ló wá? Èmi ò rí mi ni, àbórí ẹ dàrú, àbí kò fẹ́ da fún yàrá ìyá tó bí yàrá ìyá ẹ ni? So why don't you come out to support Osha when her daughter was brought out? Sórí pé wèrè ni ẹ́, wèrè ló jọ. Nobody brought her daughter out. Her daughter came out by herself. Ó tún ní instead you went to court to witness against her. Ẹni tó bá wù mí mà ni mo máa lè jẹ́ witness fún. Ẹni tó bá wù mí ni mo lè jẹ́ witness fún. And apart from that, Kí wá ṣí ẹ létí. Three shows ni mo ṣe in support of Osha's daughter. I came out, I told the world about the meaning of LGBTQ. I spelled it out for them and I said there is nothing wrong in being a member of the LGBTQ. I even went as far as pé nǹkan tó yẹ kí òòṣà ṣe nìyẹn instead of tó fi lọ jà. So you people are mixing things up together. Orí yín ò dẹ̀ pé. I went to court. I'm not a witness. Torí pé ibi torí ẹ ti dàrú nìyẹn. I went to court to support my own person who is my own darling, Anna Mayowa tó ń jẹ́ Bísí Wellington. Òòṣà náà dẹ̀ kó àwọn tiẹ̀ wá láti wá support ẹ̀. So how is that your problem? Torí pé you people, you like to change the narrative. You change the narrative so much that you become deluded. Why don't you come out to support Osha's daughter? Must I come out to support Osha's daughter? Must I? Ẹni tó bá wù mí kọ́ ni mo lè support ni. And apart from that, you got that wrong because I supported Osha's daughter more than even Osha herself. I taught Osha the route to go instead of fighting. What I don't like was the fact that Osha went and beat somebody up, and that somebody is Bisi Wellington, who is my daughter. I condemned that act of beating when Bisi used her mouth, tó jẹ́ pé bóyá nǹkan tí Bisi sọ dùn ẹ́, ìwọ náà ti sọ tiẹ̀ padà. Lẹ́yìn ìgbà tó sọ tiẹ̀ tán, o tún gbéra, o lọ nà án. N tèmi tí mo dúró fún, tí mo dúró fún nìyẹn o. Torí olórí burúkú, olòṣì, ẹni tí ò gbọ́n, tí ò lọ́pọlọ, òun ni ìwọ Ayọ̀délé Ọmọwùmí. You will come on people's page and you think you have the prerogative to come and be telling me what to do on my page or my wall. Who the hell are you? Because I supported Bukky Jesse's daughter, son, I gave her, tell her if she's feeling low. Does that mean I have to support everybody on the social media? No. BJ, as of today, is my own. Mo dẹ̀ support Òòṣà. Mo support Òòṣà gan-an. In fact, Òòṣà ni mo support jù. Òun dẹ̀ ló bú mi jù. Mo support ẹ̀ gan-an. Tó bá jẹ́ pé ó lọ síbi tí mo ní pé kó lọ, tó tó ní line tí mo fẹ́ direction, àní bára wa ń bi tá a dé dúró lónìí. Good evening. Ọlọ́run jẹ̀dá lọ. Ipe òòṣà ó lọ lu Alamáyọ̀wá, ó mọ̀ọ́mọ̀, ó plan ẹ̀, ó kó àwọn èèyàn dání. N ta ṣe believe pé ó kó àwọn èèyàn dání ni pé fídíò wà. A dẹ̀ rí òòṣà nínú fídíò tó ń lu Anamáyọ̀wá, tó ń lù ú, tó mú aṣọ ẹ̀, tó fà á, tó já sí òò bọ́tà rẹ ni tó ń fídíò. That means pé ìkànnú àwọn tó tẹ̀lé òòṣà wá ni. Ẹ̀yin fúnra yín lẹ máa sin òòṣà débèbè ibi tẹ́ fẹ́ kó lọ. Torí jẹ́jẹ́ mi ni mo wà lórí show mi lónìí tí mò ń sọ̀rọ̀ Bukky Jesse. Mi ò mọ nǹkan tó kan ìwọ Ayọ̀délé Ọmọwùmí láti gbé ọ̀rọ̀ òòṣà wá sí orí péjì mi. I supported òòṣà. I talked about the LGBTQ family for three episodes, for 3 days on my chat show.
How are you, ìyá mi? God bless you, ìyá mi Yanos. Ẹ pagbo yí mi ká. God bless you. God bless you real good. Gbogbo yín tẹ celebrate Lizzy Anjorin, mo ti kí gbogbo yín tẹ́lẹ̀, mo ti dúpẹ́ lọ́wọ́ yín. But ẹni yìí wá sórí show mi láàárọ̀ yìí nígbà tí mò ń sọ̀rọ̀ ọmọ Bukky Jesse tí wọ́n gbé síta, tí wọ́n fẹ́ máa fi mess life ẹ̀, tí wọ́n fẹ́ fi mess up life ẹ̀, tí mo dẹ̀ ń sọ fún wọn pé Bukky Jesse is a very strong person. Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti 2002. Ọmọ yẹn máa parí sentence ẹ̀ ní 2000 ní June tó June tá à ń wò, 2 months time lẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde, lẹ rò pé nǹkan gidi lẹ ń gbé jáde. Ní eléyìí wá kọ sórí wall mi pé kílé tí mi support òòṣà ń gbà yẹn. Mo support òòṣà, ṣùgbọ́n òòṣà kò gbọ́ chat mi tán. Bó ṣe gbọ́ tí mò ń sọ̀rọ̀, tí mo sì ń gbẹ̀bí, mo fẹ́ gbé ẹ̀bí ńlá fún òòṣà kí n lè fi bẹ́ẹ̀ Anamáyọ̀wá ń jọ́ yẹn ni. Ó bọ́ta, ló bẹ̀rẹ̀ sí ní bú mi. Èmi náà dẹ̀ ṣe 360 fún ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, nǹkan tí mo ní pé kí òòṣà wa máa ṣe ní orí ìkànnì, kó máa sọ̀rọ̀, kó wá máa sọ̀rọ̀ ní pé nǹkan tí ọmọ mi o, truth tọmọ mi ń gbà o, tó ṣe o, kíní kan kíní kan o, báyìí ni mo dẹ̀ support ẹ̀, mo ń ṣe, mo ń mọ̀ kó fi lè build confidence nínú àwọn èèyàn. Kò ṣe. Mo ṣe fọjọ́ 3 o. I talked about the LGBTQ family for 3 days. Ìwọ olórí burúkú tó ní mi support òòṣà, mi ò ní, mi ò kò ń ṣe dandan kí n support, but I supported her. Then you went ahead, ó ní mo lọ witness against here ní court. I am not a witness. I am not a witness, torí pé lílù tó lọ lu Anamayowa kò ṣojú mi. I wasn't there, so I cannot be called as a witness. But eléyìí tó ṣe fún èmi ní court gangan ní on the 20th of March, I witnessed it. Tó bá wá pè mí pé kán sọ pé kí n wá ṣe character reference, kí n wá sọ̀rọ̀ nípa òòṣà, nítorí gbogbo wọn lórí nǹkan tó ṣẹlẹ̀ ní court lọ́jọ́ yẹn, mo ní nǹkan láti sọ nípa ẹ̀. Mo ní púpọ̀ láti sọ nípa òòṣà, nítorí pé jẹ́jẹ́ lèèyàn máa wà lórí platform ẹ̀ tẹ́ máa gbé ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ tí ò dáa, tó jẹ́ wípé à ń rọra ń fi nǹkan bò, tẹ́ máa gbé wá. Ẹnikẹ́ni, ìbáà jẹ́ ọmọ mi ló lọ lùyàn, mi ì lè support ẹ̀. Mi ò lè support ẹ̀. Ó lọ lùyàn, mi ì lè support ẹ̀. You went to court, rather you went to court to go and witness against her. For now, I'm not a witness because I did not witness the main thing tó ṣe fún Hannah Mayowa. Hannah Mayowa is the only witness tó dẹ̀ máa sọ̀rọ̀ fúnra rẹ̀, because you people, you Ayọ̀délé Ọmọwùmí, you have no brain. I'm doing this show for people that are thinking like her, because I know majority of people are thinking like her. You don't tell me where to go. I support who I want to support. All right? And that brings me to the issue of 17th of September. Bẹ́ẹ̀ gbọ́n bí ifá, bẹ́ẹ̀ mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. I am going to court. Mo tún ti gbàyè láti lọ. Mo ní gbogbo court case yẹn ni màá dé bẹ̀ sẹ́. Ohun tó bá tún wù yín kẹ́ lọ plan kẹ́ fẹ́ ṣe níjọ́ yẹn tí bá wá. Bó jẹ́ via screen ni o, video link ló fi máa wá sọ̀rọ̀ ni o, bó jẹ́ via anything ni o, àwa máa wà ń bẹ̀ as a witness, tá a máa gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tá a dẹ̀ máa wá report ẹ̀ fún yín verbatim. I am a reporter on this case. I will report it till the end of the case, till the end of the case. Òun ni mò ń sọ, kẹ́ ẹ lè bá a gbọ́, kínú bá lè bí yín pa, kẹ́ ẹ lè máa kẹ́ kínú yín kó máa gún ṣú ṣú ṣú, tẹ́ fi máa lọ gbarí mọ́ trailer. Because whatever you have written here, it shows your level of intelligence and it shows that you are a non-entity. You don't know what you're doing. So I will just stop on that. I will stop on that. Lastly, I would like to wish my daughter, Liz Anjorin, once again, happy birthday, long life and prosperity. Ọlọ́run á túbọ̀ máa ṣe ẹ́ ní igi tí a gbìn sí ẹ̀bá odò, tó wá mú gbogbo ara tó sọ yọ̀kọ̀tọ̀, tó wá pẹ̀ka, tó dẹ̀ mú èso rere wá. Èso rere tó mú wá Sílé ayé kò ní rẹ̀ dànù, ó máa máa nípa nínú life àwọn ènìyàn. Lizzy dàbí èso tí à ń ká, tí èèyàn ń jẹ, tọkàn èèyàn dẹ̀ ń balẹ̀. Kò sẹ́nì kankan tó move pẹ̀lú Lizzy Anjorin tó ṣòfò, tó ṣègbé, àfẹni tínú ẹ̀ ò bá dára. Ẹ wò ó bí gbogbo èèyàn ṣe celebrate ẹ̀ lónìí. Igba ọdún ọdún kan o, Lizzy Anjorin, wàá pẹ́ láyé bí mọ́pẹ́ ṣe ń pẹ́ láyé. Gbogbo wa àti gbogbo àwọn tó ń ṣàmì àti gbogbo àwọn tó type sí orí ìkànnì, ẹ̀yin náà ẹ pẹ́ láyé, ẹ jẹun ọmọ, ẹ ní di rádaràda lórúkọ Jésù. Lizzy Anjorin ò ní di rádaràda. Òjò ẹ̀sín tí àwọn ọ̀tá tí wọ́n fẹ́ kó rọ̀, orí ara wọn ló rọ̀ lé. Lizzy Anjorin, look at you, rọgbọdọ bí ọ̀ka ọ̀pẹ̀lẹ́ngẹ́ ṣubú làwo kò fọ́, ó ṣubú lodó, odó fàya. Ọmọ kan bíi 10 billion, ọmọ tó jẹ́ wípé a fi ń ṣàdúrà fọmọ. Ẹ wo Lizzy Anjorin, Indomie lélẹ̀ yẹ máa kó jẹ́ warawara. Ọmọ ọmọ lọmọ, ọmọ lọmọ o, ọmọ mi máa ṣọmọ ọlùyà. Ọmọ lọmọ Lizzy Anjorin kì máa ṣọmọ ọlùyà. Ọmọ lọmọ o, Lizzy Anjorin ìṣọmọ ọlùyà. Ọmọ lọmọ Lizzy Anjorin kì í ṣọmọ ọlùyà. Kí n gbọ́ sọ mo ń kọ́ tí mo sọ ni pé ọmọ lọmọ o, Lizzy Anjorin kò mà kì í ṣọmọ oníyà, kò ń ṣọmọ oníyẹ̀yẹ́, kì í ṣọmọ sọnù. Ọmọ aládé àlàáfíà, ọmọ aládé ìyìn, ọmọ aládé ògo, ọmọ onítẹ̀síwájú. Tó bá bá Lizzy rìn, èèyàn gidi ló bá rìn, èèyàn iyì ló bá rìn, èèyàn dáadáa ló bá rìn. Mo dúpẹ́ pé mo mọ Lizzy Anjorin. Mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ èèyàn kan, orúkọ ẹ̀ ń jẹ́ Yinka TNT. Nígbà tó mú tí Fọlá gbé ẹjọ́ ẹ̀ wá, ẹnu ìṣó tó gbé ẹjọ́ ẹ̀ wá, tèmi náà jókòó tì í, tí mo yọ̀ kó ṣọṣọrọ, tí mo yọ̀ tì í, Yinka TNT ló má pè mí ṣàkíyèsí lónìí, à mọ́mì, Lizzy gangan ni victim. Mo ní màá pè ẹ́ padà. Mo wá pè Yinka, àjùjọ wá fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Bí mo ṣe ṣe 360 degree nìyẹn. Yinka òun ló jẹ́ kí n love Lizzy Anjorin di ọ̀la, di ọ̀la. Yinka TNT òun ló kọ́kọ́ ṣí mi létí lórí ọ̀rọ̀ Lizzy Anjorin pé à ẹ mọ̀ ni kí máa ṣe ọmọ bẹ́ẹ̀. Mummy, ẹ gbé fóònù kẹ́ pé á dá yín lóhùn, ẹ lọ sórí kinní ẹ, ẹ lọ sórí DM ẹ, ẹ bá sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, kì í ṣọmọ bẹ́ẹ̀. Yinka TNT ló kọ́kọ́ ṣe. Lizzy Anjorin, ìgbà ọdún ọdún kan, èṣù oníbayọ̀ ẹ jẹ́. Ilé ọkọ ẹ á sàn ẹ sówó, á sàn ẹ sọmọ. Florida á lọ́wọ́ rere lẹ́yìn, Rótìmí ti lọ́wọ́ rere lẹ́yìn, iwájú iwájú dẹ̀ ló máa máa lọ. Má wo tẹlẹ́gàn o, má wo tẹlẹ́gàn o, kọjú mọ́kọ ẹ, kọjú mọ́ṣẹ́ ẹ, kò tún lè máa rí nǹkan àìní sọ̀rọ̀ ẹ mọ́. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọ̀tá rí, torí pé kí ni Ọlọ́run máa máa ya àgbàdo àdí wọn lẹ́nu báyìí ni tí wọ́n á fẹ́ máa sọ̀rọ̀ ẹ. Wọ́n ṣe ń sọ̀rọ̀ tiẹ̀, ìsọ̀rọ̀ wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ, òun ló ń ga sí, òun ló jẹ́ kó máa ga sí, ó sì máa ga sí. Lizzy Anjorin, gíga gíga, ibi gíga làyè ẹ wà, ibi gíga, ibi gíga, ibi gíga làyè ẹ wà. Lórúkọ Jésù, ó máa ga sí ni, in the mighty name of Jesus. Lagos for sure ló miss kí omi láàárọ̀. Thank you very, very much jèrè èèyàn mi pàtàkì pàtàkì. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo yín pátá tẹ celebrate ọmọ mi Lizzy Anjorin. Ọlọ́run á celebrate yín. Iwájú iwájú lọ́pọ̀ ẹ̀bí tí yín á máa rí sí o. Elizabeth Ọbálá, thank you for the surprise. God bless you. Ẹ ṣé. Iremide Mohammed, ẹ fi mí lẹ́jọ́. God bless you. Gbogbo yín lẹ máa ṣoríire lórúkọ Jésù. Mo Bọ́lájí, ẹ ṣé gan ni. God bless you. Happy birthday once again, Lizzy Anjorin. We love you. Thank you for being yourself all the time. You are an epitome of motherhood, a virtuous woman, the one that is loved worldwide. We love you. Happy birthday, Ìyá Florida. Happy birthday, happy birthday, mo ní happy birthday, Ìyá Olúwarótìmí. Happy birthday, aya Ààrẹ Bọ́baṣèlú of Idena land. Happy birthday, Yèyé Mẹ̀ṣọ́ one of Idena land. Happy birthday, Ìyálájé, Ìyálájé of Idena land. Happy birthday, Yèyé Oge. Gbogbo, we love you. Thank you so much for being you and for being a good philanthropist. Thank you. God bless you. I love you. Torí tọrùn, I love you like ikú ló máa pa Ṣẹpẹtẹrì. Yes, I love you. I love you like ikú ló máa pa Ṣẹpẹtẹrì. God bless you, Liz Anjorin. Ó gbé fún ẹ. Thank you. God bless you. God bless everybody. Love you lots. Bye.